Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV. Lónìí, ẹ Mọ́rẹ́nikẹ́ Aláṣọ Àlà, òun ní kẹ́ ẹ jẹ́ ká gbé yẹ̀wò apá kejì ni. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí mo ṣe sọ nígbà tí mo ṣe review apá kìíní, mo sọ wípé ọba Adéòsì ó sì máa ní kínní, torí wípé kò sí bó ṣe lè ní ọba lórí ohun gbogbo. Bí kábíyèsí yẹn ṣe lọ mú ọmọ obìnrin yẹn kò ń ṣe ọ̀nà tó tọ́. At least wọ́n á jọ sọ̀rọ̀ nítùbí ìnùbí, wọ́n á jẹ́ ó mọ̀dí. Kábíyèsí Adéòsì ó wá hùwà lóríṣiríṣi, ó ní kí wọ́n pa ọmọ Mọ́rẹ́nikẹ́. Wọ́n parọ́ fún Mọ́rẹ́nikẹ́ pé ọmọ yẹn ṣàìsàn ni. Mọ́rẹ́nikẹ́ náà padà gbàgbé Ọdẹ́múyìwá. Ọdẹ́múyìwá wá di ìdàkudà sílùú tó jẹ́ wípé inú ìyá ẹ̀ náà ò dùn. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ǹjẹ́ ẹ̀yin ti wo Mọ́rẹ́nikẹ́ Aláṣọ Àlà apá kejì? Tẹ́ ẹ̀ bá tí wò, ẹ tara ṣàṣà báyìí kẹ́ lọ wò ó lórí Yorùbá Plus lẹ ti máa rí wò. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ lọ ti ń ṣe àfihàn ẹ̀ lóní kíkún. Kudos to Bank, Fúnmi Bank Anthony, iṣẹ́ ni wọ́n ṣe. Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́ náà, ìyẹn òun náà ó ṣiṣẹ́. Mọ́mi wa Péjú Ògúnmọ́lá, iṣẹ́ takuntakun ní gbogbo wọn ṣe. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ṣe rí gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé nǹkan tó bá ṣe, ó máa ní nǹkan tí ó máa padà kan ọba gbọ̀ngbọ̀ngbọ̀n. Ṣé wá rí kábíyèsí, ọmọ tó torí ẹ̀ fẹ́ ní, ó padà ní látara Mọ́rẹ́nikẹ́. Àmọ́ ìyàwó tó gba kábíyèsí ní ìyànjú, tó gbà ní advice wípé kí wọ́n lọ pa Ọ̀dẹ́múyìwá àti ọmọ. Wọn ò padà pa Ọ̀dẹ́múyìwá, ọmọ nìkan ni wọ́n pa. Ṣe rí pé òun náà lóyún àmọ́ kò padà bí? Ni wọ́n ṣe máa ń sọ wípé ṣé rí nígbà mìíràn, èmi nìkan, àfèmi, àfèmi. Kí èèyàn má máa ro tẹlòmíì mọ́ tiẹ̀. Nígbà mìíràn kò ń ṣe nígbà mìíràn, ní gbogbo ìgbà kò ń ṣe ìwà tó dáa. Tá a bá ń ṣe nǹkan, ká máa fira wa sípò ẹnì kejì náà nígbà míì ká tó hùwà tí ò dáa yẹn, ká tó hùwà burúkú. Ọba Adéòsì o kò fi gbogbo yẹn ṣe torí nǹkan tí ó fẹ́, ó ṣàfẹ́ dọlọ́mọ láyé ní gbogbo ọ̀nà. Ṣé wàá padà já, ṣé bí ó padà jájú olójú ìlú, ṣé ìlú padà rí nǹkan tó ṣẹlẹ̀ sí, torí wípé orúkọ ẹ̀ ò ní parẹ́, ìtàn á dẹ̀ máa débẹ̀ ní gbogbo ìgbà, kò ń ṣe nǹkan móríwú. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tèmi, eléyìí tèmi ní sọ nínú eré àgbéléwò yìí nìyí. Gbogbo wọn ló ṣiṣẹ́ takuntakun. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, fẹ́yìn tí ẹ bá ti wò, ẹ lọ wò ó gẹ́gẹ́ bí mo ṣe sọ orí Yorùbá Plus TV. Níbẹ̀ lẹ ti máa rí wò lóní kíkún. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ibi tí ẹ̀yin ti ń rówó ra data, kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín báyìí ò ní kán sàlẹ̀ àpò. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tèmi, kí n tó lọ, máa rate wọn ní 8/10. Wọ́n gba 8 nínú 10. Iṣẹ́ ni wọ́n ṣe jọ. Ọwọ́ mi sì ń gbọ̀n, ó gbìyànjú. Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́. Inú Pátákó Èṣù ni mo ti fẹ́ràn ẹ̀ torí pé mi mọ̀ wípé ó ní character lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn. Nínú bó ṣe wá ṣe Ọdẹ́múyìwá náà, ó gbé àrà ọ̀tọ̀ yọ. Iṣẹ́ ni Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́ ṣe. Wọ́n gbé fún un. Ẹ̀yin tèmi, ó dàbọ̀.